TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ já máa kíra wa wípé a kú ojúmọ́ òní, a kú ojúmọ́, a kú ojúmọ́ wọn ní gbogbo tẹ̀tí náà fàní àti máa gbọ́ wa káàkiri àgbà ńlá ayé pátápátá láti kànnì BGI TV. Ibẹ̀ náà láti ń kíyìn, láti ń ṣe ẹ pé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ sà, ẹ kú ojúmọ́ mà. Òní ọjọ́ ajé tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ láṣẹ Èdùmàrè, ajé ò ní gbẹ̀yìn nínú ayé wa, ajé ò ní kásẹ̀ nínú ilé wa. Ẹ lóòótọ́ àti lódodo, òní lọ́jọ́ ajé tó gbẹ̀yìn nínú oṣù yìí, àmọ́ ọjọ́ ajé ò tí ì tán nínú ọdún yìí. Bákan náà, ajé ò ní tán nínú ayé wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí jákèjádò àgbáńlá ayé pátápátá, akínyìn alòyìn lọ́gbọ̀n aṣọ ìpẹ́ ṣébẹ̀ ṣe nífẹ̀ẹ́ àti máa tẹ́tí sí wa àti láti máa wò wá. Ẹ a tún ti wá dé ní ọ̀sẹ̀ yìí báyìí. Ọ̀sẹ̀ yìí á sàn wá síre, á sàn wá sówó, á sàn wá sáyọ̀, á sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Ohun gbogbo tá a bá ń dáwọ́lé lọ́sẹ̀ yìí a máa yọrí sí rere láṣẹ Èdùmàrè. Mo ní gbàgbọ́ wípé òpin ọ̀sẹ̀ tá a lò yìí, òpin ọ̀sẹ̀ yẹn a lò ó dáradára, ipa sì di dáadáa lónìí. Ẹ má gbàgbé lórí ìkànnì yìí tá a bá ti dé láàárọ̀ báyìí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wípé lábala lábala là ń ṣètò wa lórí ìkànnì yìí. Ẹ lẹ́yìn tá a bá kọ́kọ́ mú àwọn kókó eléyìí tó ṣe nínú àwọn ọ̀rọ̀ tá a máa kà fún yín láàárọ̀ wá, lẹ́yìn náà làwa máa mú àwọn kò mọ́ òkun ìròyìn yẹn jáde tá a máa nà ń bẹ́ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ohun táwa wá fi wá yàtọ̀ ni wípé kò sí ìròyìn tá a ò kì í mú wá fún yín. Ìròyìn ẹsẹ̀ kòkó tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà tàbí tòkè òkun tó jáde lójúmọ́ lẹ́wà nínú àwọn òwe ìròyìn. Bákan náà, ìròyìn eré ìdárayá, eré ti Fẹlẹ́ Sport yóò mú wá fún yín. Gbogbo ẹ̀ náà ló wà ní bìbà. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, oyè nẹ́kan ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Ọmọ ara kíni mímàjọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ má gbàgbé láti máa bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n lórí ẹ̀yin tẹ́ wà ní ìkànnì Facebook ẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà níbẹ̀, ẹ pín káàkiri ẹ lórí ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ la wà ní orí YouTube, Gbàgede Ìmọ̀_22 òun la wà lórí Instagram. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí wò wá, ẹ mú ìkú òun bẹ̀ rárá, fẹ́lẹ́ bó ní gbogbo ẹ̀.
Ẹ wo, a jẹ́ ká máa kíra wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́ ọmọ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tí afẹ́fẹ́ kàn yín bá tún fẹ́ dé. Ọdẹ òdùbí àjírẹ́bí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà lénìí láti wà pẹ̀lú àwọn alààyè ènìyàn. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lárígbà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ti dé àti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn kókó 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 ìwé ìròyìn, kókó inú ìwé ìròyìn tó ń jẹyọ lójoojúmọ́ ilẹ̀ wa. Bákan náà, á tún fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a bá wọnú ẹ̀ lọ ní sàn-án. Ẹ ti mọ̀ lápá ọ̀dọ̀ tèmi ń bí ìròyìn eré ìdárayá ni màá máa gbé yín tírábàyé, máa fi máa ṣàlàyé fún yín káàkiri gbogbo àgbáńlá ayé tá a bá ti ń jẹyọ. Ẹ wò ó, ta náà níjọ tèmi, tèmi ò níjọ tàná. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé mo dáhùn, àwọn kan pè mí ní Fẹ́lẹ́ mo dáhùn lóhùn. Tó bá dórí pápá sport, Fẹ́lẹ́ Sport làwọn kan pè mí, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ìtẹ́ bá ti láǹfààní láti pè mí bẹ́ẹ̀, ẹ pè mí, máa dá yín lóhùn. Ẹ wo, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí mi náà bẹ̀rẹ̀ sí máa mú wá fún yín gẹ́gẹ́ bí a ti mọ̀ àwọn kókó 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 tó jẹyọ nínú ti àwọn ìwé ìròyìn tá a máa sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ká Tẹsẹ̀ bọ́ láti ẹsẹ̀ kúkú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Victor Boniface ó tún ṣe bẹ́ẹ̀, ó tún dá bí ẹdun ní orílẹ̀-èdè Germany o nínú ìdíje German Bundesliga? Báwo ló ṣe ṣe? Ó tún fi ìtàn kan balẹ̀ lánàá. Irúfẹ́ ìtàn wo ló fi balẹ̀? Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Látàrí bí Victor Osimhen bí kò ṣe tí ì rí góòlù kan gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tó ti gbá sẹ́yìn báyìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ó mà ti fọ̀rọ̀ léde. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ó pàdánù pẹ́nátì ìyẹn abala goliwomi kí n gbá sí ọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá kẹ́yìn yìí? Báwo ló ṣe ṣe? Lẹ́yìn náà lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Mo sì wà lórílẹ̀‐èdè Italy o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Adémọ́lá Lookman òun náà mórí ìwá fún orílẹ̀‐èdè Nàìjíríà o, látàrí bó ṣe ṣe nǹkan tẹ́yìn kan ò ṣe rí níbi tí wọ́n ti láǹfààní láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan? Kí ni Adémọ́lá Lookman, kí ló ṣe lórí ètò láti orí pápá lẹ́tì máa láǹfààní láti gbọ́? Wọ́n ní Anthony Joshua ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń ku ẹ̀ṣẹ́ bíi Mike Tyson ni o. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní irú ẹ̀ṣẹ́ eléyìí ó lágbára gidi gan ni o, torí ẹ̀ ló ṣe fi ẹ̀ṣẹ́ Joshua fi wé Mike Tyson. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú lórílẹ̀‐èdè Spain nínú ìdíje Spanish La Liga. Ikọ̀ Barcelona wọ́n mà ti fìdí rẹmi. Tàbá sọ pé wọ́n fìdí rẹmi, agbábọ́ọ̀lù kan ní ìfarapa ti gbé lọ sórí ìjókòó báyìí. Ta ni agbábọ́ọ̀lù tí mò ń sọ yìí? Ìgbà wo ló máa padà dé? Báwo ló ṣe lè sí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ìyà jẹ Real Madrid lánàá o, nígbà tí ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù, ọjẹ́ mi sọ pé agbábọ́ọ̀lù wọn àná ni ló ti ṣe bẹ́ẹ̀, ló fi igun gún wọn lójú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lálẹ́ àná. Ìdí nìyí tá a ṣe na Chelsea, tá a ṣe bú wọn lẹ́gba. Ta ló sọ bẹ́ẹ̀? Àwọn tí wọ́n kojú lọ́jọ́ lánàá ni. Ẹ máa láǹfààní láti mọ gbogbo àwọn kan yìí. Oríṣiríṣi ìròyìn wọ́n ti bá wa sóde láàárọ̀ òní. Bákan náà, Kylian Mbappe, ẹ mọ̀ pé òun náà ó gbé injury o, ṣùgbọ́n akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti sọ pé injury eléyìí, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ó dà wípé kò ní pẹ́ títí tó máa fi padà dé. Àwọn ìròyìn yìí àti ọlọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n jáde lánàá, báwo ni wọ́n ṣe lọ sí, ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní láti orí pápá BGI TV. Ẹ má jẹ́ kí n fún yín tán, but tá bá wọnú, ṣùgbọ́n tá bá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, màá fẹ́ lójú dáadáa fún yín, torí gbogbo àwọn ìròyìn yìí wọ́n kẹnu, wọ́n kẹnu dáadáa. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi gbogbo lápá ọ̀dọ̀ tèmi. Olómi ọgbọ́n kí la rí kókó.
Káàbọ̀ láti orí pápá lọ́hùn-ún. Ẹ jẹ́ ká wá bọ́ sínú pápá ń bì báyìí, ká máa mọ àwọn nǹkan tó jáde láti inú pápá wá fún yín lórí pápá eléyìí tí ó ti káàbọ̀ láti ọ̀dọ̀ Fẹ́lẹ́ Sport lọ́hùn-ún. Nínú àwọn òròyìn tó jáde lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láàárọ̀ òní, ẹ wo, ẹ lọ késálà, ẹ lọ késàjèrò, ẹ lọ késàwọ̀ ọ̀rọ̀gbọ́n àga, nítorí àwọn òròyìn níyì ó gbọ́mọ pọ̀n lẹ́yìn o. Ọmọ tó gbé pọ̀n òní kẹwàá máa gbọ́ láàárọ̀ òní nínú ìwé ìròyìn Daily Post. Ibi tí mo kọ́kọ́ gbà lọ, ìpínlẹ̀ Akwa Ibom, ibẹ̀ ni mo kọ́kọ́ gbà lọ. Níbẹ̀ ni gómìnà ìpínlẹ̀ náà ló ti ń kígbe bọ́nú o. Ó ní ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbà mí o, àwọn olóṣèlú inú ìpínlẹ̀ Akwa Ibom níṣẹ́ ló ń béèrè owó lọ́wọ́ mi. Wọ́n ní mọ́ fún owó, wọ́n ní mọ́ fún síta ni o, tí n bá fẹ́ ṣe ìṣèjọba sáà kejì. Ẹ wò ó, ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọ̀ ládẹ́ẹ̀dẹ́ o, ẹ jẹ́ kúrò ńbẹ̀. Ṣé kìí ṣe pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé kìí ṣe pé a ti tẹ́ báyìí? Ṣé kìí ṣe pé Nàìjíríà fúnra ara rẹ̀, ṣé kìí ṣe pé ó ti tẹ́ báyìí? Ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ó ti kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà wípé kí ó yàgò nígbà tí wọ́n bá fẹ́ wá sórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n yàgò fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan nítorí ààbò ẹ̀mí ara wọn. Tó wá túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà kò náàbò lórí mọ́ ni o. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard, òun ló gbé yẹn jáde láàárọ̀ òní. Ọbásanjọ́ tó sọ̀kò sórí òrùlé, ó ti ń gbóhùn onílé báyìí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn lọ́balọ́ba ni wọ́n sọ̀rọ̀, àmọ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, àwọn náà ti fárígá o. Wọ́n ní àfi kí Ọbásanjọ́ kó ṣe kí ni o, kó padà kó lọ rawọ́ ẹ̀bẹ̀ tí gbogbo àwọn lọ́balọ́ba tó yẹ̀yẹ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ló gbé yẹn jáde láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn Daily Post, Ẹni tó jẹ́ gbajúgbajà òǹkọrin nì tí gbogbo wa mọ̀ dáadáa, tó jẹ́ wípé lẹ́yìn ikú rẹ̀ òun náà la wá mọ̀ dáadáa yìí tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ o, wọ́n ní kò sẹ́nikẹ́ni tó lè kó gbọ́wọ́bọ̀wọ́bọ̀ wá lẹ́sẹ̀ tàbí tó lè ti nǹkan bọ̀ wá lẹ́nu láti lè sọ wípé nǹkan báyìí la gbọ́dọ̀ sọ. Àwọn máa sọ bó ṣe rí gangan ni o. Ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, àwọn ni wọ́n sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ gbédé dúró sí lórí ọ̀rọ̀ Mohbad o. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní, wọ́n ti sọ wípé Ṣùwáìbù eléyìí tó lọ ń bẹ̀bẹ̀, tó lọ ń bẹ Ọ̀básíkè yẹn, wọ́n ní kò tẹ̀ nítumọ̀ rárá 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 o. Ó dàbẹ́ ní pé kéèyàn ti kú kọ́sẹ̀ wàá máa lo oògùn fún ni o. Ẹ̀bẹ̀ tí Ṣùwáìbù tó ń lọ ń bẹ Ọ̀básíkè kò nítumọ̀ mọ́ o, wípé ọ̀rọ̀ ó ti lọ o, ipò ti padà bẹ́yìn yọ. Nígbà tí mo kú ọmọ nínú ìwé ìròyìn Guardian láàárọ̀ òní, ìjọba ìpínlẹ̀ Zamfara ó ti sọ jáde fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bá rí tó ń wakò sá lọ́nà àìtọ́, ẹ dá mọ́ bò ó. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ìjọba ìpínlẹ̀ Zamfara òun ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní pátápátá là ń dẹ́, là ń fọ́jú okùnmọ̀kùmọ̀ báyìí òun là ń dẹ́tẹ̀ o. Òun ni ọ̀rọ̀ tí wọ́n sọ jáde láti ìpínlẹ̀ Zamfara yẹn o. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, ní ìpínlẹ̀ Èkó, wọ́n ní ọwọ́ ti ba àwọn ayédèrú ọmọ ogun kan tí wọ́n pera wọn ní ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n jẹ́ ayédèrú márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n o. Ọwọ́ ti bà wọ́n ti ń ṣẹ́jú pàkópàkó lọ́gbà àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Bákan náà, tá ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá òun làwọn agbésùmọ̀mí tí wọ́n yalu fásitì kan eléyìí tó wà ní ìpínlẹ̀ Zamfara. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti pàṣẹ jáde o láti inú ìwé ìròyìn Daily Trust. Ó ti pàṣẹ wípé kí gbogbo àwọn ọmọ ológun kí wọ́n pawọ́pọ̀ o, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ táwọn agbésùmọ̀mí tí wọ́n jí gbé kó lọ gbà wọ́n lẹ̀, kí wọ́n sì rí wípé wọ́n rọ́wọ́ tó àwọn agbésùmọ̀mí ọ̀hún. Ó dá ẹjẹ́ kúrò ńbẹ̀ o, kí n bọ́ sí inú ìwé ìròyìn Leadership padà ń bì báyìí. Àwọn olórí olórí kan o lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti ṣèlérí fún Wike wípé àwọn máa ṣe kí ni, àwọn máa pawọ́pọ̀ pẹ̀lú àwọn láti tún ìlú Àbújá ṣe bí wọ́n ṣe ti bà á jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rèé. Nínú ìwé ìròyìn Leadership ni. Ẹjẹ́ tẹ́lẹ̀ káàdì ẹ̀ lápò ọ̀dọ̀ mi kó tó di wípé a lọ sókè lọ́hùn-ún, tá a wá bẹ̀rẹ̀ sí ni máa tún yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ àwọn ọ̀rọ̀ yẹn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ọwọ́ ti ba awakọ̀ eléyìí tó gún ìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò LASTMA tó gún, ọwọ́ ti bá ó ní ìpínlẹ̀ Èkó. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ táwakọ̀ fi ń gún LASTMA? Inú ìwé ìròyìn Guardian òun ló máa gbé wa débẹ̀ láàárọ̀ ní tó máa túmọ̀ àwọn ọ̀rọ̀ ìròyìn náà lọ́lọ́kan òjọ̀kan èjèèjì fún yín. Ẹ mọ̀ kúrò ńbẹ̀, ẹ gbádùn wa dọ́ba láàárọ̀ ní ẹja dókè lọ́hùn náà, à ń lọ kábọ̀.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Sọdádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí pápá BGI TV. Látòrí pápá BGI TV lọ́pọ́n súnkọ̀, abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa gbé yín tìrabàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mànọ́mà, kétí yín má bàa dì sí ta náà níjọ tèní ò tèní ò níjọ tàná. Ẹ ti mọ̀ mí bí ẹni mú owó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn lóhùn. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ Sport. Tá bá dé abala tá a wà yìí, mo ní ìtẹnu yín bá bà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ó yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jù, ẹ jẹ́ ká máa gbé yín tàbàyé. Ẹ mọ̀ pé ilé la ti ń kẹ́sọ̀ọ́ ròde. Tá bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá, ìyẹn ẹsẹ̀ kùkú grassroots láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Bákan náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe dáadáa, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà látàrí bí wọ́n ṣe mú oríyìn wá fún wa káàkiri orílẹ̀-èdè àgbáńláyé, bí wọ́n ṣe ń dábìí ẹdun rọ̀ bí òwe. Ẹ jẹ́ kí n sọ fún yín pé ó ti ṣeé ṣe báyìí láti máa láǹfààní láti máa rá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti máa rí wọn wò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa nípa bí wọ́n ṣe ń ṣe dáadáa. Mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè German Bundesliga. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà agbábọ́ọ̀lù tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Boniface, ó máa ṣe gudugudu méje yàyà mẹ́fà, ó dá góòlù kan, ó dá góòlù méjì, ó dà á wọlé níbi tí wọ́n ti láǹfààní láti kojú ikọ̀ kan tí wọ́n ṣẹ̀ dé sínú ìdíje German Bundesliga ní sáà tuntun tá a ṣe wà yìí. Victor Boniface yìí ó ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù méjì wọlé láti rí i pé òun bá ọwọ́ tó ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ látàrí bó ṣe ń score dáadáa, ó bá dé ibi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Victor Boniface báyìí ló ti wá jẹ́ agbábọ́ọ̀lù tó ti mi àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìdíje German Bundesliga, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ sílẹ̀ fún wa, tá a sì mú láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín. Ìyẹn bó ṣe máa jẹ́ lórí ti Victor Boniface tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lórílẹ̀‐èdè Germany. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ó di inú ìdíje ti Italian Serie A. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ó máa kọ kò kọlù, ó máa kọ kò gbá góòlù wọlé. Ta ni mò ń perí ẹ̀? Victor Osimhen ni o. Òun ni kò tí ì láǹfààní láti rí góò kan gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tó ti gbá sẹ́yìn níbi gbogbo àwọn ìdíje tó ti láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Èyí ló jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Garcia, sọ di mímọ̀ pé ẹ ṣì ní sùúrù, mo sọ fún yín nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tí kò rí góòlù kan gbá wọlé láàrin ọ̀sẹ̀, ó tún wá ṣe bẹ́ẹ̀ kò tún rẹ́yẹ kan gbá wọlé ní òpin ọ̀sẹ̀. Ẹ lọ ní sùúrù. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Victor Osimhen ló láǹfààní láti rí abala goliwomi kí n gbà sí ọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn yìí nínú ìdíje Italian Serie A, ṣùgbọ́n kò láǹfààní láti gbá góòlù náà wọlé. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa kọminú nípa ìṣọwọ́ gbígbá bọ́ọ̀lù Victor Osimhen pé kí ló dé tí agbábọ́ọ̀lù yìí kò ṣe tí mi àwọn gẹ́gẹ́ bí a ti ṣe lérò pé kó mi àwọn. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi Victor Osimhen lẹ̀, ká ṣe bẹ́ẹ̀, ká máa ràn lọ́wọ́ pẹ̀lú àdúrà kó ṣe bẹ́ẹ̀ kó tètè mi àwọn. Bákan náà, Lookman, Adémọ́lá Lookman, òun náà ṣe bẹ́ẹ̀, ó ṣe gudu méje yàyà mẹ́fà fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tó ń gbá bọ́ọ̀lù jẹun fún nínú ìdíje Italian Serie A. Kí ló ṣe ń bẹ̀? Ó gbá góòlù kan wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tí wọ́n jáwé olúborí, tí wọ́n na ikọ̀ Cagliari pẹ̀lú àmì ayò 2-0 lálẹ́ àná ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láǹfààní láti wáyé. Adémọ́lá Lookman ó ṣe bẹ́ẹ̀, ó mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló ti wá ṣe bí ẹni score dáadáa, ló ti ń gbá góòlù wọlé dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ bíi mẹ́rin tó ti láǹfààní láti ṣojú fún ikọ̀ rẹ̀. Lè wá dà wípé báwo ló ṣe jẹ́ láàrin Victor Osimhen àti Adémọ́lá Lookman? Ṣèbí inú ìdíje kan náà lọ́jọ́ wà, kí ló dé tí èèyàn kan ṣe ń rọ́wọ́ mú ju èèyàn kan lọ? Ẹ wò ó, ìbéèrè yẹn ó di ọwọ́ yín. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó di abala ti àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Anthony Joshua ní àwọn èèyàn kan ní agbo eré ìdárayá ni wọ́n ti fi ń wé ẹnìkan tó dàbí Mike Tyson. Wọ́n ní òun ló ti fẹ́ máa fi ara pẹ́ ìṣọwọ́ bí Joshua ṣe ń jà. Wọ́n ní bó ṣe ń ju ẹ̀ṣẹ́, bó ṣe ń sọ pọ́ǹchì rẹ̀, ó ti ń sọ pọ́ǹchì yìí bí abẹ̀ṣẹ́kù bí òjò ògbóǹtarìgì Mike Tyson. Torí ìdí náà, bí ẹ bá wò ó dáadáa pé àwọn tí Anthony Joshua ti ń bájà sẹ́yìn tipẹ́tipẹ́, bí ìṣọwọ́ bó ṣe ń nà wọ́n, bó ṣe ń ju ẹ̀ṣẹ́, ó dàbí ti Mike Tyson. Wọ́n ní tó bá lè máa bá báyìí lọ, ó ṣeé ṣe pé kó máa jáwé olúborí ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀ nígbà tí àwọn abẹ̀ṣẹ́kù bí Òjò. Ó di orílẹ̀-èdè France nínú ìdíje Ligue 1 nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Kylian Mbappe ló ti ro jáde níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan, ṣùgbọ́n nígbà tí èsì náà á fi jáde láti ẹnu akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Luis Enrique, ó sọ di mímọ̀ wípé ẹ wò, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ìfarapa tí agbábọ́ọ̀lù yìí ní kò lè bí ẹ ti ń lérò pé ó máa le tó, àti wípé láìpẹ́ láì jìnnà ó ṣeéṣe kó padà sí orí pápá, torí ọ̀pọ̀ èèyàn ló ti rò pé bó ṣe ti ro kúrò lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ó dàbí pé ìfarapa yìí ó máa pẹ́ díẹ̀. Ṣùgbọ́n akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti sọ̀rọ̀, ó ti fi ohùn léde wípé ẹ ní sùúrù, ẹ lọ fọkàn balẹ̀, kò sóhun tó dàbí ìfarapa tó máa la iṣẹ́ abẹ lọ fún Kylian Mbappe. Eléyìí ló fi sọ di mímọ̀ fún àwọn tí wọ́n fojú sọ́nà láti mọ ohun tó ṣẹlẹ̀ sí Kylian Mbappe gangan nípa ti ìfarapa tó ní. Ó di orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lórílẹ̀ nínú ìdíje La Liga. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn náà wọ́n tún pàdánù agbábọ́ọ̀lù wọn kan, ìyẹn Frenkie de Jong. Ó ti ṣe bẹ́ẹ̀, òun náà gbé ìfarapa wá níbi orúnkún ìsàlẹ̀ rẹ̀. Òun ní ìfarapa yìí ló lọ ṣe kíni, ló lọ sodo sí, ṣùgbọ́n tí wọ́n ti fi díẹ̀ múlẹ̀ pé ó ti ní ìfarapa. Ṣùgbọ́n irú ìfarapa tó ní yìí, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti sọ wípé ó máa lò tó oṣù 3 àbí oṣù 1 àbí oṣù 2, ṣùgbọ́n àwọn pẹ̀lú ìrírí tó ti ṣẹlẹ̀ sí àwọn èèyàn kan sẹ́yìn ni àwọn èèyàn fi ń sọ wípé ìfarapa tí agbábọ́ọ̀lù yìí ní, ó ṣeéṣe kó lò tó oṣù 2 àbí oṣù 1 lórí ìjókòó. Òun ló jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona kí wọ́n wá sọ ọ́ di mímọ̀ pé ẹ wò, níbi tọ́rọ̀ dé dúró yìí, àti lè sọ bóyá ó máa lò tó ọ̀sẹ̀ 4 àbí ọ̀sẹ̀ 8 lórí ìjókòó látàrí ìfarapa tó ní. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi dá yín lójú pé ìfarapa tí Frenkie de Jong yìí tó ní kì í ṣe pé ó máa lọ bẹ́ẹ̀ lọ títí. Ẹ jẹ́ kẹ́ sọ dímọ̀ fún yín lẹ́ẹ̀kan sí pé ó ṣeéṣe kó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára lórílẹ̀‐èdè Spain, ìyẹn El Clasico tó máa wáyé láàrin ikọ̀ Barcelona àti ikọ̀ Real Madrid. Lórí ọwọ́ yẹn, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún pé Real Madrid, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jẹgba lálẹ́ àná o, nígbà tí wọ́n lọ kí ikọ̀ Atletico Madrid nílé wọn. Ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù wọn kan, ìyẹn Morata, òun ló ṣe bẹ́ẹ̀ ló fi igi gún wọn lójú nígbà tó gbá àmì ayò 2 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 3-1. Ọlọ́pẹ́lọpẹ́ Toni Kroos, òun ló fi àǹfààní kan tó rí láti fi dá góòlù kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Real Madrid. Báyìí ni wọ́n ṣe ń gbá lọ títí títí tí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid tí wọ́n fi jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Eléyìí ló wá túmọ̀ sí wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àwọn ni wọ́n léwájú níbi ìdíje Spanish La Liga yẹn lórí tábìlì. Àwọn ló wà lókè, Girona wọ́n wà ní ipò kejì, nígbà tí Real Madrid ń tọ̀ àwọn méjèèjì lẹ́yìn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Ó ní wéréwéré lóní wàrà ṣàṣà. Ó di orílẹ̀-èdè England. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè England? Kò jẹ́ tuntun mọ́ pé Chelsea, ìyà àlùpàmọ́kù ló sì ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, látàrí bí wọ́n tún ṣe fi ìdí rẹmi sí ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ní òpin ọ̀sẹ̀ yìí. Báwo ló ṣe jẹ́ nígbà tí wọ́n fi ìdí rẹmi? Ẹnìkan tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, ìyẹn Unai Emery, ló ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ìdí tá a fi na Chelsea torí wípé àwọn agbábọ́ọ̀lù mi wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáfáfá, wọ́n sì dilé mú dáadáa ni o. Kì í ṣe pé Chelsea náà wọ́n jẹ́ ẹran rírọ̀ la ṣe rí wọn nà bẹ́ẹ̀ yẹn o, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù mi ni wọ́n dilé mú dáadáa, ni wọ́n ṣe wípé eléyìí a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ fi ẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, a gbọ́dọ̀ fi ẹ̀yìn lélẹ̀. Eléyìí ló fi ṣe àfọ̀mọ́ ìbí àwọn ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ wò ó, Arsenal, àwọn náà jáwé olúborí o. Kí ló ṣẹlẹ̀ sí ikọ̀ Arsenal? Wọn jáwé olúborí lápá kan, wọ́n jáwé olúborí lápá kan, wọ́n jáwé olúborí, torí pé àmì ayò méjì méjì tó gbá, kò sóhun tó burú jù níbẹ̀ kí wọ́n ní àmì kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ Tottenham Hotspur. Ṣùgbọ́n ohun ibi tí wọ́n ti wá fi ìdí rẹmi tí wọ́n ti fara pa dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni pé wọ́n pàdánù agbábọ́ọ̀lù wọn kan, ìyẹn Declan Rice, sọ́wọ́ ìfarapa. Eléyìí ló jẹ́ kí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal máa sọ di.
Mímọ̀ pé ẹni tá a pàdánù yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ẹni gbòógì ní fún wa látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìdíje EPL? Kí ló dé tá a ṣe wá pàdánù ẹ̀ lásìkò yìí? Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó dáadáa. Oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó ló máa lò lórí ibùdó ìjókòó nípa ti ìfarapa tó níyì? A máa fi tó yín létí. Ẹ ti mọ̀ wá ní ṣe wá gbé àní jẹ́ kí etí yín di sí. Ó yá, lóní pápápá, lóní wéréwéré, báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe wáyé lánàá nínú ìdíje Spanish La Liga, nínú ìdíje German Bundesliga, nínú ìdíje Italian Serie A lórílẹ̀‐èdè England náà? Báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ òun náà lẹ́tí láǹfààní láti máa wò lójú amóhùnmáwòrán yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní? Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n wáyé lánàá, ẹ̀ka bẹ̀ láti ọ̀dọ̀ àwọn Arsenal. Àwọn Arsenal, wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur. Brighton, wọ́n gbá àmì ayò 3-1 gbà tọ́nà Bournemouth. Chelsea, wọ́n gbélé fọrùn náà o nígbà tí Aston Villa ó nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Liverpool, wọ́n jẹ́wọ́ ẹni tí wọ́n ṣe pẹ̀lú àmì ayò bí wọ́n ṣe jáwé olúborí 3-1 ni o. Sheffield United, eléyìí ó dàbí ìtàn tó lágbára ni. Ǹjẹ́ ká sọ wípé wọ́n spell orúkọ wọn ní o? Newcastle, wọ́n lọ kí wọ́n lé, wọ́n gbàlejò ọ̀ràn bó ṣe nà wọ́n ní àmì ayò 8-0. Àlùpàmọ́kù, wọ́n pa wọ́n lẹ̀ pátápátá ni o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí ó wáyé lánàá láàrin ikọ̀ Newcastle àti ikọ̀ Sheffield United. Ó yá, jẹ́ kí n sọ fún yín, nínú ìdíje Spanish La Liga, Real Sociedad, àwọn náà jáwé olúborí, ó kù díẹ̀, wọ́n jáwé olúborí ṣá pẹ̀lú àmì ayò 4-3 nígbà tí wọ́n jáwé olúborí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Getafe. Vallecano, àwọn náà wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú Villarreal àti Real Betis àti Cadiz, àwọn náà gbá ẹyọ kọ̀ọ̀kan. Las Palmas, àwọn náà jáwé olúborí pẹ̀lú ẹyọ 1-0 lọ́fìnà Granada. Bákan náà, èyí tó wá lágbára jù ń bẹ̀ ohun tó wáyé lálẹ́ àná tí wọ́n pè ní Madrid derby, nígbà tí Atletico Madrid tí wọ́n kóyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 3-1 ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló ṣe jáwé bó ṣe jẹ́ ni mo ti mú wá sí etí ìgbọ̀nyín. Bákan náà, Italy, ìyẹn Italian Serie A, Empoli, wọ́n gbélé fọ̀rọ̀ o, wọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan, wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Atalanta, wọ́n jáwé olúborí 2-0 nígbà tí wọ́n kojú ikọ̀ Cagliari. Udinese àti ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina, Fiorentina náà mọ́lé ní o, 2-0 ló parí sí. Bologna àti Napoli, níbẹ̀ ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa yẹn Victor Osimhen ó rí àǹfààní penalty, ṣùgbọ́n kò rí gbá dáadáa, ó gbà dànù ní o, gbà sígbó. Àmì ayò 0-0 àwọn náà jọ gbá. Torino àti Roma, àmì ayò 0-0 ni àwọn náà gbá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Man U, wọ́n jáwé olúborí. Everton, wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na Brentford. Manchester City, àwọn náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 lọ́fìnà Nottingham Forest. Luton àti Wolverhampton, àwọn náà gbá ẹyọ kọ̀ọ̀kan. Fulham àti Crystal Palace, 0-0 ni àwọn náà gbá. Barcelona, mo ti sọ fún yín àwọn fẹsẹ̀ wọn eléyìí tí mò ń kà fún yín, àwọn ló wáyé lọ́jọ́ Àbámẹ́ta Saturday. Barcelona, wọ́n jáwé olúborí, Ọlọ́run yọ wọ́n, wọ́n wá láti ẹ̀yìn lẹ́yìn tí wọ́n ti jẹ gba bí àmì ayò 2 ní abala àkọ́kọ́, ṣùgbọ́n jáwé olúborí nígbà tí wọ́n wá látọwọ́ ẹ̀yìn, 3-2 ló fi jáwé olúborí nígbà tí wọ́n lọ Celta Vigo. Almeria, wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú Valencia. Girona, 5-3 ni wọ́n gbá pẹ̀lú Mallorca. Osasuna, 0-0 ni wọ́n gbá pẹ̀lú Sevilla. Ẹ wo bí yóò ṣe jẹ́ yẹn. Manchester City, àwọn ló ń léwájú. Barcelona, àwọn ló ń léwájú nínú ìdíje Italian Serie A. Inter Milan, àwọn ni wọ́n lé iwájú. Lórílẹ̀‐èdè France, nínú ìdíje Ligue 1, PSG, àwọn ló ń léwájú. Bayern Munich ní orílẹ̀-èdè Germany, nínú ìdíje German Bundesliga, àwọn ló ń léwájú lórí tábìlì. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní. Ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ lórí ètò láti orí pápá BGI TV, níbi tí mo ti fún yín lóròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti ìròyìn eré ìdárayá. Ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ẹ nígbà penalty wọ tróyìn o, wọn ò ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yàn. Is a go, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ mo dáhùn. Tó bá di abala tá a wà yìí, Fẹ́lẹ́ Sports ni mò ń jẹ́. Èyí tẹ́nu yín bábà ń bẹ̀rẹ̀ pè mí, màá dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń wò wá. Ire o, ire kàbìtì.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́, ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ jẹ́ máa kí wa káàbọ̀ padà láti ọ̀dọ̀ Fẹ́lẹ́ Sport níbi tó ti fún wa ní ìròyìn eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan èjèèjì lágbọ̀n ti eré ìdárayá. Ó dá mi lójú wípé a ti jẹ̀gbádùn ẹ̀, pàápàá jùlọ ẹ̀yẹn lólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àwọn tí wọ́n nà lọ́sẹ̀ tó kọjá àtàwọn tí wọ́n jáwé olúborí. Oníkálukú ẹ̀ ìtẹ́ iṣẹ́ àti dìímú lábẹ́ ọ̀sẹ̀ yìí kẹmọ́ dìímú kóníkálukú mọ́ ọ̀ràn lápá bẹ̀. Ẹjọ́ kémi náà gbọ́nà oko tèmi náà yá, nítorí palúdà palúdà kémi náà palúdà lápá bíbá yìí, kí n gba bòmíì náà wọlé níbi tí a ti máa fún yín láwọn òròyìn lọ́lọ́kùn òjọ̀kan ìjèjì eléyìí tó jáde lójúmọ́ ọlẹ́wà tòní, níbi tí ọ̀rọ̀ gbé dúró sí lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tàbí lókè òkun wá, tá a máa mú wá sí etí ìgbọ́yín lédè àbínibí wa fún ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ẹ̀yin ọmọ kóòtù òjìrì pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà. Ẹ jẹ́ kí n wá máa gbéra níwòyà báyìí kí wọnú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ ní, ó ní gómìnà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Akwa Ibom tí orúkọ rẹ̀ ń jẹ́ Gómìnà Umo Eno, òun ló ti sọ̀rọ̀ wípé àwọn olóṣèlú tí wọ́n wà ní ìpínlẹ̀ Akwa Ibom yìí, òun ló jẹ́ pé òun wọn ti ń fìtìná tí òun lọ́lọ́kùn òjọ̀kan èjèèjì ń bọ́ ṣe ń gba wájú wọlé, òun náà ló ń bẹ́ẹ̀kú lé ilé jáde o, àfi bí àwọn orúkì àwọn ọmọ ọ̀bàmọ̀dé o. Òun náà ni wọ́n wá ń bá òun sọ wípé dandan dandan o, àti kóun fún owó síta o, kóun mọ̀ pín owó fún àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì àti fún gbogbo àwọn tó jẹ́ olóṣèlú ní ìpínlẹ̀ náà, bóun bá máa náfààní àti padà wá fún sáà kejì. Tóun ò bá fi lè ṣe bẹ́ẹ̀, òun ò ní padà fún sáà kejì o. Gómìnà yìí òun ló ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní olúùlú ìpínlẹ̀ náà lè tó wà ní Uyo ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tí ìyẹn òpin ọ̀sẹ̀ tá a lò kọjá yìí. Òun ni gómìnà náà ti ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn gómìnà, àwọn tó jẹ́ olóṣèlú náà ló ti ń fẹ́ máa dabarú ètò ìjọba òun, kódà wọn ò fẹ́ jẹ́ kóun ráyè gbájúmọ́ gbogbo àwọn nǹkan tó jẹ́ kóun ṣe mọ́. Ó wá ṣàlàyé oníṣẹ́ gbogbo owó tó jẹ́ kí àwọn kó sórí ìdàgbàsókè lọ́lọ́kun òjọ̀kan èjèèjì ṣó wá ní kí àwọn ọmọ máa kó fún àwọn èèyàn tí káwọn máa fi náǹfààní láti lè jókòó sórí ìtẹ́ ìyẹn ní sáà kejì eléyìí tó ń bọ̀ báyìí. Fún ìdí èyí, òun ni gómìnà yìí ló ṣe wá kígbe bọnu tó ti pariwo ta o wípé bẹ́ẹ̀ bá rí mi tẹ́ bá sọ wípé mi ò ṣe àwọn kankan ní ìpínlẹ̀ yìí, àwọn èèyàn tí wọ́n wà ní abẹ́ aṣọ tí wọ́n ń jẹ́gún tí wọ́n fìtìná tì mí gbogbo gbà wípé kí n kówó síta, kí n kówó fáwọn, òun náà lélẹ́yìí o. Ó tún ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní owó tó dín díẹ̀ ní mílíọ̀nù 8 ọ̀tọ̀ọ̀tọ̀ òun làwọn fẹ́ ná lórí nǹkan ìdàgbàsókè, ṣùgbọ́n tí wọ́n sọ pé kóun kó lé àwọn lọ́wọ́ o. Ọ̀rọ̀ yìí pọ̀ lọ́lọ́kọ̀ òjọ pé kejì eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom tó ṣẹlẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ náà àti àwọn olóṣèlú ẹ̀, tí gómìnà ń wá ìdàgbàsókè ìpínlẹ̀, tí àwọn olóṣèlú tí àwọn ń wá ìdàgbàsókè àpò ara wọn. Nínú ìwé ìròyìn Daily Post òun ló gbé yẹn jáde ní àárọ̀ òní yìí. Láti bẹ̀, ẹ jẹ́ kí n gba bí báyìí lọ o, bí k'Ẹlẹ́dùmarè kó wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀rọ̀ ààbò eléyìí tá ti ń pariwo pé ó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó mà ti ń fẹ́ gba oko bòmí ìyọ́ báyìí o. Ibi tó gbà yọ rèé o, orílẹ̀‐èdè Amẹ́ríkà. Orílẹ̀‐èdè Amẹ́ríkà Wọ́n ti kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Amẹ́ríkà eléyìí tí wọ́n ń gbìyànjú àti gbéra láti orílẹ̀-èdè náà wá sórílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣe nǹkan tàbí ìkejì. Wọ́n ti kìlọ̀ fún yín wọn o. Wọ́n ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà, etí yín mélòó? Wọ́n ń dá bàbá lóhùn pé etí méjì ni. Wọ́n ní bẹ́ẹ̀ bá máa gbìyànjú àti rìnrìn àjò lọ sórílẹ̀-èdè Nàìjíríà, ẹ yàgò fún àwọn ìlú kọ̀ọ̀kan, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wípé ẹ ò gbọ́dọ̀ gbìyànjú àti lọ́bẹ̀ o. Wọ́n ní bẹ́ẹ̀ báyìí lè lọ́bẹ̀, wọ́n máa jí yín gbé ni o. Ọ̀rọ̀ yìí ló jẹyọ jáde ní ọjọ́rú ọ̀sẹ̀ tó kọjá o, níbi tí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè náà tó ti ń bá àwọn ọmọ orílẹ̀-èdè náà sọ̀rọ̀. Nígbà tí wọ́n ṣàlàyé, wọ́n yànnàná ẹ̀ o, nítorí pé wọ́n náà wọ́n ti ṣe ìwádìí wọn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láti lè mọ àwọn ibi tí làásìgbò tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n wá kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè wọn láti yàgò fún àwọn ìpínlẹ̀ kankan, pàápàá jùlọ wọ́n ní ìpínlẹ̀ àkọ́kọ́, ìpínlẹ̀ Borno, ẹ̀mọ́ lọ́bẹ̀, Yobe, ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Adamawa, ìpínlẹ̀ Bauchi, ìpínlẹ̀ Gombe, Kaduna, Kano, Katsina, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Abia, ìpínlẹ̀ Anambra, Bayelsa, Delta, Enugu, Imo, ìpínlẹ̀ Rivers àti pàápàá jùlọ wọ́n ní kò yọ ìpínlẹ̀ Port, wọ́n ní kò yọ ìpínlẹ̀ náà sílẹ̀ o. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ìpínlẹ̀ yìí, òun ló jẹ́ pé ìwà burúkú báyìí òun ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o, bí kọ́ mọ jínigbé, kọ́ máa yìnbọn pani, kọ́ máa já nǹkan gbà lọ́wọ́ èèyàn àti gbogbo oríṣiríṣi ìwà ìbàjẹ́ lóríṣiríṣi. Ó ní pàápàá jùlọ, kódà wọ́n lè já ọkọ̀ gbà kọ́ já yín sí òpópónà márosẹ̀, káwọn ajínigbé míì kí wọ́n tún jí yín gbé o. Ó ní nǹkan méjì ó lè ṣe yín papọ̀ lójú ọ̀nà kan so. Nígbà tí ó ń sọ gbogbo ọ̀rọ̀ yìí, ó ti kìlọ̀ fún gbogbo wọn. Ó ní gbogbo yín tẹ̀ ń wá ìwé ìrìn àjò lọ sórílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣọ́ra gidigidi gan o, nítorí gbogbo àwọn ìpínlẹ̀ wọ̀nyí òun ló jẹ́ pé ó ṣeé ṣe o kó ṣe jàǹbá fún yín o. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà òun ni ó ń ṣe ìkìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà o, eléyìí tí wọ́n fẹ́ wá sórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìkẹlẹ́dùmarè ó wá ṣàánú wa báyìí ni nígbà táwọn ààrẹ ti ń kìlọ̀ fáwọn ọmọ wọn pé kán má wá sórílẹ̀-èdè wa báyìí. Ẹ jẹ́ ń fò fẹ́rẹ́ kú òun bẹ̀ o, lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Ẹ mọ̀ wípé béèyàn bá sọ̀kò sórí àjà, èèyàn fẹ́ gbóhùn onílé ni o. Kì wọ́n sóhun onílé nìkan o, àwọn aráalé tí wọ́n rọ̀gbà yónílé náà ká, àwọn náà sọ̀rọ̀ o. Wọn á ní ọmọ bàbá tanù tó sọ̀kò sórí àjà lágbájá. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ 2-3 sẹ́yìn, eléyìí tó ṣẹlẹ̀ lórí láàrin ààrẹ àná tẹ́lẹ̀ dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ àti àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí bàbá tó ti ń pàṣẹ fún wọn wípé kí wọ́n dìde kí wọ́n kí gómìnà wọn, ìyún gómìnà Ṣèyí Mákindé. Ẹ̀wọ̀n lọ́balọ́ba wọ́n ti sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá, àmọ́ ní báyìí báyìí o, àwọn adarí adarí, olórí olórí nínú ọmọ Yorùbá, wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n pe orúkọ ẹgbẹ́ wọn ní Yorùbá Council of Elders, ìyún ọ̀hún olórí olórí nílẹ̀ Yorùbá. Àparíjọpọ̀ wọn ni wọ́n ti ń sọ wípé ó di dandan o kí Olúṣẹ́gun Ọbásanjọ́ kó lọ rawọ́ ẹ̀bẹ̀ tí gbogbo àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí látàrí ìwà ìdójútì tí bàbá wù sí ilẹ̀ Yorùbá o, pàápàá jùlọ tí wọ́n tẹ àṣà àti ìṣe Yorùbá tí wọ́n tẹ̀ ẹ́ lójúmọ́lẹ̀. Ọ̀rọ̀ yìí ló jẹyọ jáde látọwọ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ náà láti ìpínlẹ̀ Adó, láti ìpínlẹ̀ Èkìtì, eléyìí tó wà ní Adó Èkìtì, tí wọ́n pe orúkọ wọn ní Ẹ̀dàníyì Àjíbùlù, tí ó jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ YCE, ìyẹn Yorùbá Council of Elders. Níbẹ̀ ni wọ́n ti ń rọ ààrẹ àná tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wípé gbogbo ìwà tí bàbá wòye ó jẹ́ ìwà tí kò bá òfin àti ìlànà Yorùbá mu pátápátá o. Wọ́n ní bí bàbá ò bá tẹ̀ jẹ́ Yorùbá, àmọ́ pé bàbá ò ṣe Yorùbá, àmọ́ nígbà tí bàbá ti wá jẹ́ Yorùbá, gbogbo ìgbésẹ̀ yìí àwa náà ti wá dá sí báyìí o. Àfi kí Ọbásanjọ́ kó lọ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ládéládé eléyìí tí ó tójú wọn mọ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀sẹ̀ 2 tó kọjá lọ́hùn-ún. Lórí ọ̀rọ̀ àbájáde Lórí ọ̀rọ̀ àbájáde lórí ọ̀rọ̀ gbajúgbajà akọrin takasúfèénì tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti sọ̀rọ̀ báyìí o. Wọ́n ní ẹ wò ó, ẹ lọ sinmi ẹnu, ẹ lọ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ dá mi lákaná o. Kò sẹ́nikẹ́ni tó lè kó bọ́ọ̀bọ̀ wá lẹ́sẹ̀ o, tàbí ẹnikẹ́ni tó lè tọwọ́ bọ̀ wá lọ́fun, tàbí ẹnikẹ́ni tó lè mú wa ní ipá láti sọ ohun tí ò jẹ́ ká sọ o lórí ikú lórí nǹkan tó ṣekú pa arákùnrin tí wọ́n pè ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó náà lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ mọ́ àṣálẹ́, òun náà ló sọ jáde o. Ìyẹn Benjamin, òun ló sọ wípé ṣẹ́ẹ́rẹ́ ìwádìí tó yè koro ó ń lọ lórí rẹ̀ o. Nígbà tó ṣàlàyé, ó ní ìwádìí yìí, ìwádìí tàwọn ni o, kì í ṣe ìwádìí àwọn tó jẹ́ ẹlẹ́rọ ayélujára o. Fún ìdí èyí, ìgbà tó bá tó àsìkò láti kéde gbogbo àwọn nǹkan táwọn ṣe, àwọn yóò kéde rẹ̀ o. Wọ́n ní gbogbo àwọn àyẹ̀wò lórí ikú tó ṣe, lórí nǹkan tó ṣekú pa arákùnrin yìí, òun náà làwọn ṣe lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, ṣùgbọ́n táwọn sì di gbogbo ẹ̀mú sọ́wọ́ báyìí. Ìdí táwọn sì di gbogbo ẹ̀mú sọ́wọ́ ni wípé láti lè ṣe gbogbo ìgbésẹ̀ eléyìí tí àwọn yóò gbé, pàápàá jùlọ láti lè ṣe ìwádìí lórí gbogbo àwọn tí adé ọ̀rọ̀ náà tó bá ṣí mọ́ lórí, wípé àwọn yóò wá kéde gbogbo àwọn nǹkan yìí lásìkò tó bá jẹ́ kí àwọn kéde rẹ̀. Arákùnrin yìí, òun ló jẹ́ aláìsí tó gbẹ̀mímì lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, tó sì ti ń fa ìlà yìí lò láàrin gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ti ń béèrè fún ìdájọ́ eléyìí tó yè koro lórí rẹ̀. Ní kò pẹ́ kò pẹ́ lọ́sẹ̀ tó kọjá, òun ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n lọ wú òkú arákùnrin náà láti ṣe ìwádìí lórí ikú tó pa arákùnrin náà. Nígbà tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin tó sì ń sọ̀rọ̀ náà jáde wípé ní kò pẹ́ kò pẹ́ yìí, àwọn yóò kéde àwọn àbájáde èsì àyẹ̀wò táwọn ti ṣe láti ara arákùnrin náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ o. Wọ́n ti sọ fún igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyún Ṣùáìbù, wípé ẹ̀bẹ̀ tó ń lọ ń bẹ Ọbaṣẹ́kì yẹn, wípé ẹ̀bẹ̀ yẹn kò ní ìtumọ̀ mọ́ rárá rárá o, wípé ọkọ̀ tó ti lọ báyìí, òun ni Ṣùáìbù ló ń juwọ́ sí o. Arákùnrin kan tó jẹ́ ẹ̀kan nínú àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dr. Patrick Eholo lánàá òde òní yìí, òun ló ti ń sọ wípé ṣe rí gbogbo ìrawọ́ ẹ̀bẹ̀ tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Philip Ṣùáìbù, tó ń bẹ gómìnà Ọbaṣẹ́kì wípé òun ti ronúpìwàdà o, wípé òun rawọ́ bẹ̀bẹ̀ wípé kó dáríjì òun, wípé gbogbo nǹkan yẹn, wípé gbogbo ẹ̀ ní ònítumọ̀ mọ́ ni o, wípé tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe nǹkan tó jẹ́ kó rárá ṣe ni wúrẹ́ ni pé kó rárá lọ mú ìwé pélébé, kó sì mú gègé, kó rárá sì kọ̀wé ìfipò sílẹ̀ pé ẹ o, lọ́tún àti lósì o, bí mo ṣe rawọ́ ẹ̀bẹ̀bẹ̀ yìí o, ó dá o, èmi náà wá fipò sílẹ̀. Ó ní Ṣùáìbù kò tẹ̀ ní tìjú kankan kọ́bọ̀ nígbà ń pín tìjú, Ṣùáìbù sí ń lé. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Dr. Patrick òun ló sọ bẹ́ẹ̀. Ó ní bó bá jó ní tìjú ni, wípé ọkọ̀ tó ti réfò báyìí, òun náà ní ń juwọ́ sí lembelembe o, tí ọkọ̀ náà sì lè dá lóhùn láéláyé, wípé bọ́kọ̀ òun bá dá lóhùn, nǹkan tàn án síwájú ni o. Nǹkan tó jẹ́ kó ṣe gẹ́gẹ́ bí ọmọkùnrin, òun náà ni kó ní ìgbójúgbóyà, kó sì kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o, wípé òun ò ṣe igbákejì gómìnà mọ́ o. Látàrí gbogbo àwọn nǹkan eléyìí tí wọ́n sọ wípé ó rọ̀ mọ́ gbogbo ìwà tí Philip Shaibu tó ti wù sí gómìnà Ọbaṣẹ́kì yìí, òun ni Patrick ló fi ń sọ ọ̀rọ̀ yìí jáde ní àárọ̀ òní yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ nítorí ọ̀rọ̀ lọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu mi pọ̀. Ẹ jẹ́ kí n lọ inú ìwé ìròyìn Guardian láàárọ̀ òní, níbi tí gómìnà Zamfara ti gbéná karí báyìí o. Ó ti sọ wípé ó kú bàbá ńlá àwọn agbésùmọ̀mí kan eléyìí tí ó sọ ọ́ kalẹ̀ lórí òun. Dáúdà Lawale ó ti pàṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá láti gbéná karí o pẹ̀lú àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n wa kò sá lọ́nà àìtọ́. Ó ní àwọn kan wa kò sá lọ́nà àìtọ́, wọ́n sì ń lo ọ̀nà yìí láti jẹ́ àǹfààní fún wọn láti máa jínigbé tàbí láti máa hùwà agbésùmọ̀mí láàrin wọn. Ó wá sọ Ọjọ́ Sátidé Àbámẹ́ta lọ́wọ́ àṣálẹ́ níbẹ̀ ló ti ń gbẹnu níbẹ̀ ni ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ tó ti ń gbẹnu gómìnà náà sọ. Agbẹnusọ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Sulaiman Bala Idris, òun ló ti ní lọ́kàn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọdún sẹ́yìn, òun ni àwọn èèyàn ni wọ́n ti ń hùwà láabe ní ìpínlẹ̀ Zamfara, tó fi jẹ́ wípé wọ́n fi ń wakùsà lọ́nà àìtọ́, tó sì jẹ́ wípé kí àwọn agbésùmọ̀mí àti ìwà burúkú tó fi pọ̀ sí i ní ìpínlẹ̀ náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti wá sọ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé káwọn náà gbéná kárí o, kí wọ́n gbójú sókè báyìí, kí wọ́n kálá, kí tí wọ́n bá ti rí àwọn agbésùmọ̀mí lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n dájú ní o. Gómìnà Dáúdà yìí, Dáúdà Lawal, ló ti wá pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò pé bọ́bá ilé rí àwọn agbésùmọ̀mí kan tí wọ́n wa kò sá lọ́nà àìtọ́, kí wọ́n ṣíná bolẹ̀ fún wọn ní o, kí wọ́n má tẹ̀ fojú àánú wò wọ́n o, yálà bóyá wọ́n mú wọn láàyè ni o tàbí lóòkú, kan ṣàfi ṣíná bolẹ̀ fún wọn ní o ní ìpínlẹ̀ Zamfara, wípé tí wọ́n da ìpínlẹ̀ láàmú náà, wípé ó tó gẹ́ o, wípé lásìkò tó ń wà ní ìṣèjọba yìí, wípé àlàáfíà ó gbọ́dọ̀ jọba ní ìpínlẹ̀ Zamfara. Ó dá, ẹ jẹ́ kí n wọnú ìwé ìròyìn Vanguard o láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, wọ́n ní ní ìpínlẹ̀ Èkó, ọwọ́ ti bá àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ń pera wọn ní ọmọ ogun ilẹ̀ wa, tí kì í sì ṣe pé wọ́n jẹ́ ọmọ ogun ilẹ̀ wa. Ní òpin ọ̀sẹ̀ eléyìí tí ó kọjá yìí, òun ni àwọn ọmọ ogun ilẹ̀ wa tó jẹ́ gbòógì tí wọ́n porúkọ wọn ní, tí wọ́n porúkọ ẹ̀ka tí wọ́n ní Nine Brigade of Nigeria Army, tí wọ́n wà ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, ni wọ́n rọ́wọ́ tó àwọn afurasí márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Lẹ́yìn tí wọ́n rọ́wọ́ tó wọn, tí wọ́n sì rí wípé wọ́n ń ṣọ́ ọmọ ogun ilẹ̀ wa, àmọ́ tí wọ́n pera wọn ní ọmọ ogun ilẹ̀, nígbà náà ni wọ́n rọ́wọ́ tó wọn o, tí wọ́n sì fà wọ́n lé àwọn ọlọ́pàá tí wọ́n wà ní Òjòdú Bẹ́gà lọ́wọ́ o ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní wọ́n mú àwọn wọ̀nyí ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní wọ́n mú kan ní Òjòdú Bẹ́gà, wọ́n mú kan ní Ìkòròdú, wọ́n mú kan ní Ọgbà, wọ́n mú kan ní Ìkẹjà, tí wọ́n sì wá mú gbogbo wọn lápapọ̀. Wọ́n dárúkọ wọn lọ́lọ́kan òjọ̀kan èjòjò. Wọ́n ní sẹ́ẹ̀rí bí wọ́n ṣe ń wò lébélébè yìí, ìkan rèé o torúkọ rẹ̀ ń jẹ́ Johnson Ayémọba, àti ìkan jẹ́ Salami Ọlámilẹ́kan, ìkan jẹ́ Muhammed Biliaminu, ìkan jẹ́ Abijọ Taofiki, bẹ́ẹ̀ ni ìkarùn rẹ̀ ló ń jẹ́ Adéwálé Quadri. Nígbà tí ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ọmọ ogun ilẹ̀ wa tó jẹ́ ti Nine Brigade yìí, tí orúkọ rẹ̀ ń jẹ́ Major Augustine Kọ́láwọlé, ó ní àwọn ráwọ́ tó wọn látàrí ṣíṣe ìwọ́de wọn, bí àwọn ọmọ ológun bí wọ́n ṣe máa ń wọ́de lọ́lọ́kan òjọ̀kan èjèèjì lọ́wọ́n fi rọ́wọ́ tó wọn, táwọn sì rí wípé àwọn tí wọ́n ń ta epo sí aṣọ àlà àwọn ọmọ ogun ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà rèé o. Ní báyìí, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ yẹn o, kí n wọnú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí lórí ọ̀rọ̀ tí mo kà tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Zamfara, tí gómìnà Dáúdà Lawal tó fi pàṣẹ pé kí àwọn gbéná kárí o lórí àwọn agbésùmọ̀mí. Tá ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, òun làwọn agbésùmọ̀mí kan ni wọ́n yalu agbègbè fásitì kan, tí wọ́n sì jí àwọn ọmọ fásitì kan gbé ní agbègbè náà. Nígbà tí wọ́n jẹ́ àwọn ọmọ fásitì náà gbé, gbogbo wọn jẹ́ obìnrin pátápátá. Látàrí gbogbo ìwà agbésùmọ̀mí tó ń pọ̀ sí ní ìpínlẹ̀ Zamfara yìí, òun ló jẹ́ kí gómìnà náà kó parú àṣẹ bẹ́ẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀, ó ti pàṣẹ o wípé kí àwọn ọmọ ológun ilẹ̀ wa kí wọ́n gbìyànjú o, kí wọ́n gba gbogbo àwọn ọmọ tí wọ́n jí gbé ní Federal University eléyìí tó wà ní Gusau ní ìpínlẹ̀ Zamfara, kí wọ́n gbà wọ́n padà o, láìsí pé kankan báyìí ó kàn wọ́n lára ẹ̀ lásìkò tí wọ́n jí wọn gbé yìí ní agbègbè kan tí wọ́n wà ní tó wọ́n pè ní Gusau tó wà ní ìpínlẹ̀ Zamfara. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, èyàn Àjúrì, òun ló sọ ọ̀rọ̀ yìí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń bẹnu àtẹ́lu wo pẹ̀lú gbogbo ìgbésẹ̀ irú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Bákan náà ló sọ wípé gbogbo ìgbìyànjú tí àwọn ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun láti jẹ́ kí ààbò kó padà sórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ ó ti ṣèlérí o wípé ìṣèjọba òun, pàápàá jùlọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, yóò gbájúmọ́ ètò ààbò fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tí ó wà nílé ẹ̀kọ́ gbogbo, eléyìí tí wọ́n ń gbìyànjú àti ní ẹ̀kọ́ lóríṣiríṣi láti jẹ́ kí káwọn agbésùmọ̀mí kankan kọ́ mọ̀ ní agbára lórí wọn.
Ẹ jẹ́ n kúrò lápá abẹ yẹn kí n wọ apá bíbá yìí, kí n sáré dèlúu Àbújá pa, kí n mú ròyìn wá fún yín. Tá ò bá gbàgbé, àárí wípé ẹni tó jẹ́ alákòóso ní olúùlú ilẹ̀ wa nílùú Àbújá, ìyẹn Wike, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí lẹ́yìn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ní kété tí wọ́n ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí alákòóso nílùú Àbújá, òun ló ti bẹ̀rẹ̀ sí ní gbìnàyà o, tó ti ń ṣe àwọn ìpinnu lóríṣiríṣi àti ìgbésẹ̀ lóríṣiríṣi láti lè jẹ́ kí ìlú Àbújá kó padà bọ̀ sípò. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìkan àwọn tó jẹ́ ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ adarí lápá àríwá àárín gbùngbùn orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti ní máa lọ, kò séwu wípé digbí báyìí òun ni àwọn wà pẹ̀lú rẹ̀. Orúkọ wọn tí wọ́n pè ní North East Consolidated People Forum, òun ni wọ́n pe orúkọ ẹgbẹ́ yìí náà o. Nígbà tí wọ́n jẹ́ kó di mímọ̀ fáwọn akọ̀ròyìn, oníṣẹ́ rí gbogbo àwọn ẹgbẹ́ yẹn, òun la dúró digbí o lẹ́yìn Wike láti lè bá wa tún ìlú Àbújá yìí ṣe lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bà á jẹ́ tẹ́lẹ̀, wọn gbogbo àwọn èèyàn eléyìí tí wọ́n fi ṣe alákòóso, wípé wọ́n máa ń rí ìlú Àbújá gẹ́gẹ́ bí ìlú owó, wípé ìlú ọbẹ̀ eléyìí tí àwọn ọmọ ọmọ kó ọbẹ̀ lọ sí ilé wọn o. Àwọn ti fi eléyìí, wọ́n ti fi dábàá ìṣèjọba ìlú Àbújá tí àwọn èèyàn fi ojú ńláńlá wò. Àmọ́ ní báyìí, àwọn rí wípé Wike ó dé o gẹ́gẹ́ bí mẹ̀sáyà wọn àti olùgbàlà wọn. Ọ̀wá ní di bíbáyìí òun ni àwọn dúró ti Wike o, pàápàá jùlọ àwọn tún dúró ti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn wá gbóṣùbà káre fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà fún irú ìgbésẹ̀ àti ọgbọ́n orí eléyìí tó lò láti yan Wike gẹ́gẹ́ bí alákòóso ní ìlú Àbújá. Ẹ jẹ́ kí n fẹ́lẹ́ káàdì ẹ̀ ní apá bíbá yìí láàárọ̀ ní kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní yànnàná ìròyìn náà. Bí kélédùmarè kó máa ṣàánú wa ni o. Ọwọ́ àwọn ọlọ́pàá ó ti tẹ arákùnrin kan tí wọ́n sọ wípé ó jẹ́ ọlọ́kọ̀ èrò eléyìí tí ogun ìkan nínú àwọn òṣìṣẹ́ ìjọba ti LASTMA tí wọ́n rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó, tí ogun arákùnrin náà, arákùnrin LASTMA òun lórúkọ rẹ̀ ń jẹ́ Ọlájídé Olùkọ́gà, tí gbogbo èèyàn mọ̀ sí Bravo, lásìkò tí ó ń ṣiṣẹ́ rẹ̀, òun náà ni gbọ́nmi sí omi òtó ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì kó tó di wípé arákùnrin ọlọ́pọ̀ èrò yìí ó gbé mú nǹkan eléyìí tó ṣe kíni tó ṣẹnu ṣọṣọ yìí jáde kó tó fi gún arákùnrin náà. Bí kélédùmarè kó máa ṣàánú wa ká máa ṣiṣẹ́ ṣe. Ìwé ìròyìn Guardian olóògbé yẹn jáde láàárọ̀ òní, eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí. Àwọn ọ̀rọ̀ ìta náà àǹfààní àti mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì òun náà lélẹ̀ bàbá dókè lọ́hùn tá a padà dé. Ẹ jẹ́ kájọ wá padà dé, kájọ wá máa yànnàná ọ̀rọ̀ náà. Á lọ kábọ̀.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òjò lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má mísì ẹ̀.
Ṣọ́ládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ẹ bí a ṣe ń tẹ̀ sọ́wọ́ wájú lápá ọ̀dọ́ wa ń bì báyìí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, òun náà ni ètò wa lórí ìkànnì BGI TV. Ní abala tá a dé la máa bẹ̀rẹ̀ sí ní máa yànnà náà àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì eléyìí tí a ti mú wá láàárọ̀ òní yé. Ìròyìn tí mo fẹ́ kẹjẹ́ ká kọ́kọ́ tẹ̀ mẹ́nu bà ní wípé ìròyìn yìí ó fẹ́ tàbùkùn bá wa díẹ̀, nítorí wípé a kò lè fojú fòwó dá, ó da epo sáṣọ àlà orílẹ̀-èdè Nàìjíríà ni. Nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti ń kìlọ̀ fún àwọn ọmọ Orílẹ̀-èdè wọn pé tí wọ́n bá tẹ̀ fẹ́ gbìyànjú àti wá sí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ka ìpínlẹ̀ 18 ọ̀tọ̀ọ̀tọ̀, 18, wípé ìpínlẹ̀ 18 yìí, wípé kọ́ má gbìyànjú àti lọ́bẹ̀, wípé bọ́ bá lọ́bẹ̀, wọ́n á jí wọn gbé, bọ́ bá jí wọn gbé, wọ́n á já ọkọ̀ wọn gbà, bọ́ bá já ọkọ̀ wọn gbà, wọ́n á pa wọ́n, bọ́ bá pa wọ́n, wọ́n á gba owó lọ́wọ́ wọn. Gbogbo àwọn nǹkan yìí ó pẹ̀lú nǹkan tó ń ru wá nínú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ètò ààbò sì rèé, à ń sọ wípé ó máa fẹsẹ̀ múlẹ̀, á fẹsẹ̀ múlẹ̀. Ẹgbẹ́ ńgbà tá a bá ti yọ ìpínlẹ̀ 18 kó nínú ìpínlẹ̀ ta ní, mélòó ló kù tí ó fẹ́ wà? Ṣé àwọn tó kù yẹn náà, ṣé ètò ààbò náà fẹsẹ̀ múlẹ̀ ní dọ̀rìndọ̀rìn bẹ̀? Ọjọ́ wo la kàròyìn kan tí ò ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní gbogbo àwọn ìpínlẹ̀ káàkiri yẹn, tó wá fi ń mú orílẹ̀‐èdè Amẹ́ríkà tó ti ń kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè yẹn tí wọ́n bá wò gbà ìpínlẹ̀ 18 nínú ìpínlẹ̀ 36 tí wọ́n ní, ẹ̀bùn ló wá wọn ò kúkú ní wá mọ̀. Ẹ já wo àwọn tó bá jẹ́ bóyá bíi òǹdókòwò tí wọ́n fẹ́ wá ṣe okòwò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, á rí wípé tí wọ́n bá gbọ́ irú ìròyìn yìí, á bà wọ́n lọ́kàn jẹ́, wọ́n á jẹ́ kí wọ́n yí ọkàn wọn padà wípé kí wọ́n má wá ṣe okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí mọ́. Nígbà tí nǹkan báyìí tó bá ti wá ń ta àbùkù bá wa, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Zamfara ní ìsìn. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Daud Lawal, ìyẹn ti pàṣẹ ń tẹ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá rí tó jẹ́ agbésùmọ̀mí, kó má tẹ̀ wojú ẹ̀, bóyá wọ́n mú láàyè ni àbí kọ́ mú lóko, kọ́ ṣàmọ́ ṣínà balẹ̀ fún wọn, kọ́ máa yìn wọ́n bọ̀, kọ́ máa yìn wọ́n, nítorí ó bá ti sún wọn ní sọ̀hún sísọ̀hún, tó bá yẹ tó bá sún kò gírí abojú wẹ̀yìn bí àgùntàn ṣe bí ò ṣe níwo níwo tó béèyàn bá sún títí tí ò bá síbi tí ó gbà yóò kàn yán. Àwa wo ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tá à ń pariwo ẹ̀, tá à ń pariwo ẹ̀, ibo gangan ló dé dúró?
Ìbéèrè yìí kó máa rókìkì lọ́dọ̀ gbogbo àwọn aṣíwájú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, àwa ará ìlú, ọ̀nà wo làwa gan gbà láti ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba tó wà lórí oyè báyìí? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ìjọba kì í ṣe ọ̀rọ̀ ìjọba nìkan o, ọ̀rọ̀ ètò ààbò dẹ̀rẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí ìdí náà la ṣe ń sọ fún yín wípé ẹ̀yin náà ẹ gbìyànjú, bẹ́ẹ̀ bá rí àwọn àjèjì ojú kan ládùúgbò yín tí ó ṣe àjèjì sí yín, ẹ sọ̀rọ̀ sókè, ẹ bi ẹni náà léèrè pé báwo ló ṣe jẹ́, báwo ni tiẹ̀ ṣe jẹ́, ìgbà wo ló wọ àdúgbò. Eléyìí kì í ṣe pé ẹ fi ń gbéná wojú ẹnikẹ́ni, ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí aráàlú lẹ̀ ń ṣe. Tàbá wá dẹ̀ wá ń sọ̀rọ̀ nípa ti àwọn ọmọ ilẹ̀ òkèèrè tán ní kó máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà, èmi mọ̀ wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé, kì í dẹ̀ ṣe ìgbà kejì tí ìròyìn máa jáde nínú àwọn ìwé ìròyìn wa rèé. Ṣùgbọ́n àtìgbà tí wọ́n ti wá ń sọ, àwọn lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn aláṣẹ wa, ẹ dákun, ẹ dábọ̀, gbogbo nǹkan wọ̀nyí ló ṣe bẹ́ẹ̀ ló ń ta epo sí aṣọ àlà orílẹ̀-èdè Nàìjíríà.
Ó ti ta báyìí o, ó ti ta.
Àròyìn ẹ tètè bá wa gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti bá wa ṣe àtúnṣe sí ètò ààbò wa lórílẹ̀-èdè Nàìjíríà. A mà ní a ní rógun abẹ́lé lórílẹ̀-èdè Nàìjíríà o.
Nígbà tí Amẹ́ríkà ti kéde ẹ̀ nísìnyí, ní kò pẹ́ kò pẹ́, wàá kàn máa gbọ́ pé Canada náà kéde tiẹ̀ pé káwọn ọmọ tiẹ̀ náà má wá. Àwọn ohun tó máa wá máa bani lójú jẹ́ ni pé nígbà tí Ghana náà bá bẹ̀rẹ̀ sí ní kéde tiẹ̀, tàbí tí Cameroon bá sọ bẹ̀rẹ̀ sọ pé káwọn ọmọ wọn kọ́ máa wá sórílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn tájọ wà nílẹ̀ adúláwọ̀. Ah, no, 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 kò kó rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ wá wò ó pẹ̀lú ẹ̀ gbogbo ẹ̀ tí à ń pariwo ètò ààbò, ètò ààbò, ètò ààbò, kàkà kó sàn lára àyà jẹ́ ó peléke sí ni.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ń fẹ́ mọ bímọ
Ẹ bọ ẹ jẹ́ ká wo kí nìkan tó ń fà á, ìdí ẹ̀ gangan tó jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa hùwà kò tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Ìyẹn náà wà
Ohun tèmi ń wò ni wípé ńgbà tí ò bá sí jíjẹ, tí ò sí mímu, tí ò sí níná, tí ò sí nílò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Nígbà tí ò bá sí iṣẹ́, ẹ mọ̀ wípé bọ́ bá dẹ̀ fi nǹkan tí ò tọ́ lọ ẹni tí ebi ń pa wípé kó ṣe kó lè jẹun.
Iṣẹ́ gangan kọ́. Kò sí nǹkan tó Kò sí nǹkan tó máa ṣe o, a ṣe ni.
A ṣe o. Nígbà tá a bá àwọn nǹkan yẹn ló jẹ́ kí ẹ jẹ́ ká gbájúmọ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ̀yin olórí wa, ẹ ń sọ wípé ẹ fẹ́ rawọ́ gbogbo àwọn agbésùmọ̀mí, ẹ fẹ́ tọwọ́ wọn bọlẹ̀. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá tọwọ́ wọn tó wà ń bẹ̀ bọlẹ̀, àwọn tó wà lẹ́yìn tẹ́bi ń pa lọ́wọ́lọ́wọ́ yìí, Tí ẹ mọ̀ pé wọn náà á tún dìde nígbà tí ò bá ṣiṣẹ́ tí wọ́n bá lọ ṣe ń bẹ̀?
Àwọn tún dìde.
Nígbà tí ẹ bá ń rí odidi ẹni tó ń wa ọ̀kadà, ẹni tó ń wa ọ̀kadà tó jẹ́ PhD, tó kẹ́kọ̀ọ́, tó ná gbogbo owó ẹ̀, Tó wá dẹni tó ń wọ̀ ọ̀kadà.
Tó kẹ́kọ̀ọ́ ó wá dẹni tó ń wọ̀ ọ̀kadà.
Ẹ jọ Ẹni tí ò kà tó dẹ̀ tó ṣe kí ni, tó ní owó ńláńlá, ẹni tó wá ní PhD holder yìí tó ń wọ̀ ọ̀kadà, tó bá wá rí èèyàn tó sọ pé àwò
Táwọn tí ò kà tó gan. Ìrẹ̀wẹ̀sì
Àwa ń jẹ́yàn gbé tiwa ni o. Bàbá ilé jẹ́yàn gbé ntẹ́nì kọ̀ọ̀kan wa máa Àá gba bóyá bíi 2 2 million naira.
Lẹ́ẹ̀kan ṣoṣo. Mílíọ̀nù.
Nígbà ó bá gba ₦2 million láàrin ọjọ́ kan, ẹ jọ ṣó pa ₦100,000 lórí ọ̀kadà, ṣé kò ní sọ pé òun náà ó ṣe?
Tó dẹ̀ A ṣe é, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ká wo gbogbo àwọn nǹkan tó fà á tètò ààbò tó fi ń mẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ di tá a bá díbẹ̀ yẹn, ẹ já wá gbógun ti àwọn tó jẹ́ agbésùmọ̀mí yẹn gangan.
Àwọn
Tá a bá ti wá gbógun ti àwa mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà o, àti bọ́.
A lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé ààbò tó dájú o ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó
Àwọn tó ń yẹnu sí wa gan, wọn nílè yẹnu sí wa pé sẹ́ àwọn alábàádòwòpọ̀ wa, àwọn náà á lè wá sórílẹ̀‐èdè Nàìjíríà láti wá bá wa dòwò pọ̀, torí pé ọjọ́ ń lọ, a lè máa bá báyìí lọ.
Wọn ní yọnu.
Ètò ọrọ̀ ajé wa ó ti ń fẹ́ máa fẹ̀gbẹ́ wọn gànà, a sì gbọ́dọ̀ máa lọ báyìí so that torí pé ọjọ́ iwájú wa ó ṣe pàtàkì.
Ọlọ́run ó bá wa ṣe.
Àmín.
Ọjọ́ iwájú wa kò ní bàjẹ́ láṣẹ Nípa teré ìdárayá,
Àmín, àmín Èdùmàrè. Eré ìdárayá, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la fẹ́ máa rọ̀ wọ́n pé ẹ túbọ̀ máa ṣe dáadáa sí i bẹ́ẹ̀ ṣe múrí ìwà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣé o. Lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Victor Boniface, Adémọ́lá Lookman, Osimhen tó tí ì rí góòlù kan gbá wọlé, ẹ jẹ́ ká ṣe nírètí àti ìgbàgbọ́ pé agbábọ́ọ̀lù náà yóò tó máa ṣe bẹ́ẹ̀, á máa mi àwọn gẹ́gẹ́ bí a ti lérò pé ó ṣe máa mí àwọn lọ ní orílẹ̀-èdè Italy. Ẹ wo oníyan ṣeun, ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan láti máa mú wá nínú àwọn ìwé ìròyìn wa tàbá àwọn ìròyìn wa tàbá ti láǹfààní láti kà wá sí etí ìgbọ̀nyín. Ẹ rí pé ẹ tí lè pàdánù púpọ̀ lára àwọn ìròyìn wa. Ẹ wo níbí láwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wọ̀ ní bàjẹ́. Èyí tí ẹ̀yin bá lérò gẹ́gẹ́ bí comment àbí àtẹ̀jíṣẹ́ tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wa lórí àwọn ìròyìn tá a ti kà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, á láǹfààní láti kà á, a sì máa mọ rírì rẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ Mudáhùn, àwọn kan pè mí ní Fẹlẹ́ Sport. Tàbádé abala sport, èyí tẹ́ni bábà ń bẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti gbóhùn ara wa, èyí tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé wa ṣe gbogbo o.
Bàmí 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 àṣẹ Èdùmàrè, ẹ̀bí ìfẹlẹ́ṣin fi yìí ṣe lọ tó fi ń kí gbogbo wa. Ó náà ní kémi náà máa kí gbogbo èèyàn lólùfẹ́ wa tẹ́ ń wà ní gbogbo gbà. Ẹ ṣeun púpọ̀, ẹ kú ìfẹ́ wa. À ń lọ lónìí, àtúpàdé lọ́la láṣẹ Èdùmàrè. Àwa la máa wáyé náà la máa dé bá. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mí, yè mẹ́kàn ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ arákìnní mímọ̀ jọ méjọ mẹ́rin nísìnyí ẹ̀kọ́ kì í sì yàn láyọ̀láyọ̀ lápàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.